Funny Thinker ti donímọ́tò tuntun o. Funny Thinker sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára, ó mọ̀ ti donímọ́tò tuntun. Ó bá gbé mọ́tò, ó bá lọ́ọ́ fi kí bàbá ọlọ́pọ̀ èèyàn nílùú Ìbàdàn. Oríṣiríṣiì àwọn èèyàn náà ti wá ń fèrò àti ìwòye tí wọ́n sọ̀wọ́. Bẹ́ẹ̀ ó ní Ta lọ́lọ́run ló mẹ́nu ba ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Funny Thinker tó fi mọ́ Babaládò tí wọ́n ń sọ̀rọ̀ nípa Alhaji Oríyọmí. Ẹ jẹ́ a jọ gbọ́.
Nígbà tó di pé àdàbí kí ni ó ti fẹ́ mọ̀ bọ̀ ló kọjẹ́ lóní wọ́n tó aládùúlẹ̀ tó lọ kọ́ ọlọ́pàá bọ́lájò kí sọjọ́ kẹ̀kẹ́ sọjọ́ méjì láládùú ló ń police station. Ẹ now ìwà sọ fún àǹsìn wípé I hate take people up legally lẹ́yìn ìgbà tó ti gbẹ́ nìkan rí, but mo mọ̀ pé nígbà yẹn náà ìwọ náà ti mọ̀ pé ó l'ambition olóṣèlú ní àpò tí mọ̀ pé ó l'ambition gómìnà, olórí ìlú kan, bàbá ọmọ púpọ̀ kan, kò ní wá gbé àwọn kan tó ń sọ̀rọ̀ wọn lákìtẹ̀ tí wàá gbẹ̀gbin níjò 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 ní òkun. O lè sọ pé owó ti láti máa take people up legally, o ṣe mọ̀ fòfin gbéyàn. Nígbà tó gbáládùn tó a rí pé ọ̀rọ̀ yẹn ti ń bọ̀ ló kọjá ló ṣe ní wọ́n túlẹ̀. Then àwọn èèyàn mọ̀ ọ́n pé ìwọ tó lórúkọ tó wá lọ gbẹ́ nìkan tí ò lórúkọ tó ọ, ó fi fẹ́ nìyẹn popularity ni. Nígbà tí àfa súnà ti ń sọ̀rọ̀ Òṣùpá kiri nísìn, ìjọ wọn ti ìjọ àwọn ti gbé àfa súnà last ẹ lọ, àwọn kò tiẹ̀ gbé àfa súnà rí pé ẹnìkan jẹ́ wà tó jẹ́ àfa súnà. Nígbà tí ìbẹ̀rẹ̀ tó ń fi Òṣùpá sí content, tí fi àmì ẹ̀rọ sí content, sáwọn èèyàn máa ń gbọ́. Ah, ọ̀gá, àwọn kan wà tàyí pé wọ́n kàn dàgbà ní ọmọ ọmọdé sì ń rún lẹ́nu wọn tàyí pé wọ́n kàn rò pé àìní o, ah, ó dẹ̀ bá tú ọ irọ́ kò máa tú ọ̀dọ́ pọ̀ lọ. Níbi wà lẹ́yìn post ẹnìkan àmọ́ bú mi bí àmọ́ ṣe kíníkan kíníkan, kí ló kàn mí? Ẹ máa yà àwọn tó ń sọ̀rọ̀ sí mi ní media gan náà pé àwọn eléyìí tí wọ́n dá àwọn eléyìí lòmọ̀ fún popularity ni wọ́n pọ̀ bàjẹ́. Ìkan bẹ ní kí ló kọ rẹ̀, bóyá wo ni ojúlówó kíníkan kíníkan, mi ní dá wọn lóhùn, mi ní dá wọn eléyìí lóhùn. Ìkan náà ó sojú kó ń gbà báyìí, ojú yẹn bí fluorescent báyìí, ó ṣe mú láǹgbà, mi ní dá lóhùn. Èmi tí mo ní ṣùgbọ́n dúró àwọn Oríyọmí tó máa sọ̀rọ̀ á dá wọn lóhùn, torí case tá láwọn fẹ́ sí yẹn gangan, àwa gan jókòó ti pé yá ẹ jẹ́ ẹ tiẹ̀ sí case náà. Ṣùgbọ́n àwa mi ò ní wá sí media kí wọ́n á torí pé bóyá kìnnìkan kìnnìkan ìǹtẹ̀ wàá ṣe ká máa sọ. Ìǹtẹ̀ ṣe ni pé ẹ lọ bá àwọn Gumi ṣe closed door meeting ní UI Ìbàdàn, táwọn yẹn sì mú fọ́tò rẹ̀ lẹ̀, kí lẹ lọ bá wọn ṣe? Ṣé bá yẹn já àwọn èèyàn gbé tó tẹ́yìn lọ́rùn ni? Ẹ máa dúró yẹn tó ti jí gbé lọ́yọ̀ State, tá a sì mọ̀ pé àwọn tí wọ́n jiyàn gbé, Gumi bá wọn ṣe meeting. Ṣé ẹni yẹn ẹrù tí ẹ bá yín gan láti bá Gumi ṣe meeting? Ṣùgbọ́n ẹ̀yin ò rí pé àìsè Muslim brother, anything tó àti dọ̀rọ̀ ẹ̀sìn báyìí yóò tọ́ sí bẹ́ẹ̀ Muslim ni. Ṣé olóṣèlú wa jẹ́ ẹlẹ́sìn ni? Ibẹ̀ yẹn ló bí play play now. Ẹ̀yin Olóríyọmí yìí náà lẹ́sẹ̀ dé lẹ́fẹ́ mẹ́sìn wọnú ẹ̀, torí mi tó ní governorship ambition, bí ó ṣe take ara ẹ̀ solo láti lọ bá wọn kan tán lájẹ̀ndà tó takò àlàáfíà lù mọ̀ ẹ ní ṣùgbọ́n ó ní òfẹ́ believe pé ẹ ó ti ó ní ẹ professor òun fi tún yàn lẹ̀, òun fi ṣe, òun fi ń gbá yàn lẹ̀. Aláyé business ni profession ẹ, business tiẹ̀ ló ń ṣe, kò sí pé èèyàn fẹ́ nìkan tó yàn lẹ̀. Ẹ tígbà tí Naomi gbé tó lóun fẹ́ mọ àwo àwọn oúnjẹ Christmas, gbogbo àwọn tí wọ́n kú ńgbà tẹ́ ń ṣe ètò ṣe tú wọ́n lẹ̀ ni abẹ́ ìlú wọn pa. So wá pé ẹ o ẹ o ti ìwọ go believe kí gbogbo èèyàn kí wọ́n like ẹ. Nígbà tó mọ̀ pé gbogbo èèyàn lè like ẹ yẹn, o ní ìdásí jáde fẹ́ anybody, just continue on your way. Tọ́lẹ̀ fẹ́ jáde fẹ́ ní fún yàn, wà wá pẹ̀lú fact. Wọ́n àwọn olóṣèlú táwọn sọ yìí náà, àwọn náà mọ táwọn náà bá di pọ́rọ̀ kan lọ lọ́wọ́ online, tọ́lẹ̀ di pé rọ́ ni, wọ́n á jáde, wọ́n á defend ọ̀rọ̀ yẹn pé nǹkan tẹ́ sọ yìí, nǹkan báyìí lọ ṣe, kò rí bẹ́ẹ̀ o. Kódà àwọn òtí ẹni dákọ̀ ẹnìkan kan pé ẹnìkan báyìí ló sọ ipò ẹnìkan ọmọ kan bú mi, irọ́. Àwọn olóṣèlú wọn kàn jáde pé wọ́n kàn jáde pé àwọn gbọ́ pé wọ́n sọ kan báyìí báyìí, nǹkan báyìí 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 ló bẹ́ẹ̀ lórí o, báyìí lórí o, báyìí lórí o. Táwọn yẹn bá ti mọ̀ pé táyì sọ̀rọ̀ sí ọ, ó mọ̀ fèsì, wọ́n mọ̀ sọ̀rọ̀ sí ọ lọ́ní náà, ó mọ̀ sọ̀rọ̀ sí ọ lọ́ní.
Ẹ bẹ ìwọ náà ẹ mọ̀ fèsì lọ, ẹ yà mọ ní view, ẹ jọ mọ kó view mọ ń gùn. Wọ́n á sọ pé ẹ o ti bù wọ́n náà fẹ́ kí gbogbo 100% yẹn ó di sí ọ. That's life. Èmi tó yẹ tẹ́mi ò kí n fọ́ nìyẹn. Àìmọye àwọn tá a ṣe fídíò sọ̀rọ̀ mọ́ comment mo bú mi pé mo bẹ̀rẹ̀ fídíò láyé. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa pé mo bẹ̀rẹ̀ fídíò láyé. Èmi ilé sọ báyìí ẹ̀sìn mọ́ gbé mi sípètò láwọn Muslim nígbà tó wáyé pé àwọn mẹ́sì bàbá olówó Èkó tẹ́ gbé mi, tẹ́gbọ́n ti wá jáde nísìn, tẹ́gbọ́n ti jáde, ìgbà ilẹ̀kùn yẹn tó reduce fúnra àwọn èèyàn sẹ̀ ti ń lóye tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí máa ṣe fídíò kan against Muslim ní Facebook báyìí, wọ́n ṣe pèsè pé ìjọ kan wọ́n mọ̀ ìjọ fídíò tèmi ṣeré ni. Facebook mọ́ sanction, wọ́n mọ́ sanction page mi ṣeré ni. Ṣẹ́gbà Facebook ti page mi ni. Facebook fúnra wọn lọ play fídíò yẹn, wọ́n wò pé ah, kí ni yóò against policy àwọn náà kọ́ ẹ̀ táwọn yẹn tán comment bad. Facebook mọ́ wà force láti lọ fídíò mi ní Facebook tó mọ̀ wò pé kí lẹ́nu yìí ṣe. Ní ọjọ́ kan mo ṣe fídíò kan, àáfàá tó yẹ pé olójúdú báyìí tó ní ẹ̀ ń bá sọ̀rọ̀ ànábì, bíbú ànábì ṣe kan kékeré ẹ̀sẹ̀ àjù kéèyàn pààrọ̀ ẹ̀ lọ, ẹ̀ ń bá bú ànábì wọ́n ní wọ́n pa á ni. Àáfàá ṣe fídíò, ó ṣe fídíò sí Facebook, Facebook ò yọ o, wọn ò sọ o. Èmi náà kọ́ lọ kọ́pù fídíò yẹn, mo download ẹ̀, mo dẹ̀ repost ẹ̀ ipe ẹ̀gbọ́n tẹ́lẹ̀ wí ilé mọ́tò ní kó máa pààyàn ẹ̀ ń bá nàbí. Wọn ò lọ́jọ́ tí tiẹ̀ táyé pé ọ̀rọ̀ tó sọ pọ̀ o, wọn ò yọ tèmi tó kọ́ra sọ̀rọ̀ yìí kéde, Facebook sì yọ, wọ́n yóò tún sanction page mi. Nígbà tàbí comment àwọn èèyàn sọ pé àwọn Muslim ló ń ṣépè ní, wọ́n lọ ń ṣépè ní. Nígbà tó di pé àwọn ms bàbá everybody jáde ńsìn ni mo sì sáyẹn page mi mọ́, torí wọ́n rí pé àwọn tá a ti ń sọ pọ̀, àwọn náà ti wò pé yes, ó dà ìpọ̀rọ̀ yìí tó jẹ́ pé ọ̀rọ̀ yìí lẹ́ni wá sọ, ẹni náà tó wá sọ̀rọ̀, ó tó wá sọ̀rọ̀ dájúdájú, àwọn people gangan láláṣejù. So bó ni màá ti máa ṣe program tí a máa rò pé ẹ kí 100% ò like mi, dèdè yẹn lè mọ̀ wò pé kí ogun yẹn ò fẹ́ràn mi, mi ìwé mi kò fẹ́ kó fẹ́ràn mi. Mo jẹ́ pé yín tí wọ́n ń rò yẹn kọ́lé mi ń rò bẹ́ẹ̀ yóò ṣe gbálẹ̀ Yorùbá sí bẹ́ẹ̀ sọ wá dẹrú foreigners òun lẹ́yìn rò bí ogbó ṣe sùtá kọrí síbi kan náà tá a mọ̀ pé aláwa gbà, aláwa gbà, aláwa gbà, tí ogbó jọmọ ṣe bákan náà, tá a dọ́gba bí ìrẹsì, tẹ́ wàá kó gba àwọn òbí wa sábẹ́, tẹ́fẹ̀sì kó wọn sábẹ́, bí wọ́n ṣe bímọ tí wọ́n mọ̀ pè yín, bí wọ́n ṣe gbégbá, bí wọ́n ṣe gbé gbogbo ayé yín, báwọn bí wọ́n ṣe gbé gbogbo ayé wa láàfáà lọ́wọ́. Tẹ́ tá a fẹ́ jẹun, àfáà ni ó decide ẹ̀. Tá a fẹ́ mu, àfáà ni ó decide ẹ̀. Bá a kó mọ, ẹ̀yin lẹ́ decide ẹ̀. Bá a ń sókù, ẹ̀yin lẹ́ decide ẹ̀. Bá a ń síyàwó, wọ́n fẹ́ kí gbogbo gbèsè ayé wa kakó láwọn àfáà lọ́wọ́, kò jẹ́ ilẹ̀ mọ̀ decide fún wa ni. Gbogbo yẹn làwa tako gbogbo àríwá ní sẹ́ńtì tàwa yìí, irú yẹn ò ní ṣẹlẹ̀ mọ́. Mo fún yín lọ́dún 10 sí i, Oríyọmí, mo wá Islam yẹn, mo wà tì Islam yẹn mẹ́rí by religion. I very ṣé yín tó ń sọ fún wa sí ni pé tẹ́yìn bá ti jẹ́ Muslim, èèyàn gbọ́dọ̀ mọ bá agbésùmọ̀mí ṣe meeting? Ọ̀rọ̀ òṣèlú lélẹ́yìí, ọkùnrin yóò mọ́tọ́ pẹ̀lú òṣèlú. Olóṣèlú òkè ń gbẹ́sìn lérí, olóṣèlú òkè sọ̀rọ̀ ẹ̀sìn. This is business, politics is a business, kò kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Láwọn àwọn tó bá ṣe òṣèlú lórí yẹn, Christian wà nù wọn náà, oníṣẹ̀ṣe wà nù wọn. Fi jẹ́ kí àmì Muslim Muslim báyìí táyà ti sọ̀rọ̀ ìṣẹ̀ṣe pé ọ̀ìmọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé good Muslim ló kíláàfì yẹn ṣe ní òṣèlú. Olóṣèlú òkè, olóṣèlú kò kàn bóyá jẹ́ kò kàn Muslim òkun, olóṣèlú Christian òkan owó olóṣèlú fẹ́ lọ, olóṣèlú fẹ́ lọ pa. Òṣèlú is a big game ni. Tó a ti wọlé, bàbá yín sọ̀nà yín o, ọ̀ya ẹ̀ sàbúrí àbúrò mi má bọ̀. Èló ni wọ́n sọ̀nà náà? 2 million kọ 20 million kọ 100 million wọlé, àpapín lówó olóṣèlú. Kẹ́ ẹ tó lọ rí good politics ní Nàìjíríà, bí ẹ̀rẹ́ burúkú kò ṣẹlẹ̀ ní o, tàbí kọ́ pé ìlú ó pín fún àwọn pé ya Ìbàdàn ó tẹ apá Ìbàdàn, ẹ mọ̀ iná Ìbàdàn, iná Ìbàdàn ó dọwọ́ Ìbàdàn nìkan, kíní kan Ìbàdàn ó dọwọ́ Ìbàdàn nìkan. Ṣùgbọ́n pé ẹ kan kí kọ́ ẹ fẹ́ dẹ̀ wọn award owó fún gómìnà kan, yà lọ sí báyìí, kí gómìnà wa jókòó kó náà ṣúùtì. I'm Muslim by religion. Kí ló kàn pẹ̀lú religion ẹ̀? In fact, Christians wá dìbò fún máa yìí gan, ó yẹ kó yọ pẹ̀lú ẹ̀ wò.
Àbúnṣe tó bá dìbò fún àyẹ̀wò ìkún yọpọlọ ẹ̀ wò. Bó lè sì máa celebrate ẹ̀sìn kan lórí others kìíní kan is my own personal thing, it's my own personal. Ètò abẹ́ sọ̀rọ̀ personal thing ẹ, politics is not personal now. Your religion is personal, but politics is not personal. Since politics is not personal, fi politics sílẹ̀, kó lọ́mọ practice aláwòsàn lé aláwòsàn lẹ́sàn. Bí Muhammadu bá sọ̀kalẹ̀ pé politics, ayé ó sọ̀rọ̀ ẹ̀. Kí Muhammadu sọ̀kalẹ̀ kó fẹ́ politics, ayé sọ̀rọ̀ ẹ̀. Sọta wa lẹ́yìn nìkan táyé sọ̀rọ̀ ẹ̀ pọ̀tó ẹ̀sìn tí wọ́n ń ṣe yẹn, ó ti ń jẹ́ ká di pé tó bá débẹ̀ yẹn, wà fẹ́ impose ẹ̀sìn yẹn láwọn èèyàn lórí. Àwọn Dáúdà ọmọ lásán tẹ́jọ́ lọ sí mísìn yẹn, sàríà agenda làwọn gbé lọ tẹ́lẹ̀ ń pariwo. Mùsùlùmí tí ẹlẹ́nu jẹ̀bẹ́lẹ́ ní tó ń tọ́ láti jẹ́ ìlọ́run láì ní pé àwọn tí ń tẹ àwọn ọmọ ogun táwọn fi bá Yorùbá jà, àwọn yẹn wà lẹ́jọ́ ṣe meeting tani. That's your own personal kini. Ṣebí personality náà ẹ náà ló fẹ́ wá display lójú àwọn masses, lójú àwọn èèyàn. Your personal, bí àwọn èèyàn mọ kún àwọn èèyàn gbọ́n jù yín lọ náà. Your personal issue, your personal thing, your personal thing yẹn náà ipe à èmi o, mo dá Ṣèyí Mákindé lọ o, èmi o, mo dá ju Ládọjà lọ o, èmi o, mo dá Ajímọ̀bí lọ o, torí personally èmi dá o. Nítorí wá display náà nìyẹn, àbí onáà jẹ́ lórí ẹ̀yẹ ká mọ̀ yẹn ipe religion is a personal issue. So o lè débẹ̀ kò ní pé kí wọ́n fọ́ sí sẹ̀ríà káàdì ìmọ̀lẹ̀ sẹ̀ríà lọ́lọ́yọ̀ state. Ìsúnmọ̀ ẹ̀ nìyẹn. Wọ́n fi sọ pé táwa di ẹni tí èsè Muslim tó bá dìbò fún máa yìí, ẹni yẹn ó yẹ kó lọ́jọ́ pẹ̀lú ẹ̀wò.
Ẹ má gbàgbé pé àǹfààní wà láti wá ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ àti okòwò yín lórí ìkànnì wa Otasansan TV. Kẹjẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Òwò wo lẹ̀yìn láàyò? Kí ni product tẹ̀ ń ṣe jáde iléeṣẹ́ yín tẹ́ fẹ́ káyé gbọ́, tẹ́ fẹ́ káyé mọ̀, tẹ́ fẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé? Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ níléeṣẹ́ wa Otasansan Media International, kí a jọ sọ̀rọ̀ papọ̀, ká bá ń fi ẹnu ajé, ẹnu owó, ẹnu láàárọ̀ ọ̀rọ̀, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín, kí iléeṣẹ́ àti okòwò yín kó lè di ìtẹ́wọ́gbà káàkiri àgbáláyé. Oríṣiríṣi concept ló wà ní iléeṣẹ́ wa. Eléyìí tó bá bá iléeṣẹ́ àti okòwò yín mu, òun náà ni a lò fún yín lẹ́yìn tá a bá ti jọ sọ̀rọ̀ papọ̀, tá a bá ti mọ tẹ́ ń ṣe. Ẹ pè wá o, a mọ̀ retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa níléeṣẹ́ Otasansan Media International tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà ni 07063291779, 07063291779. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa. Ẹ ṣé o, àdúpẹ́ àmọ́rírì yín. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa nílé iṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji Eso Raji ní Ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa wà. Ẹ yọjú sí wa ká jọ sọ̀rọ̀ papọ̀ bí yóò ṣe rọrùn. Àwọn tó ti ń darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ yìí, wọ́n ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ wa, torí pé wọ́n ń rí yàtọ̀ eléyìí tí ó gá yàtà nílé iṣẹ́ tí a bá wọn polówó. Àjẹpẹ́ kẹ́yìn náà darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà rí ìyàtọ̀ eléyìí tí ó gbọ̀ngbọ́n nílé iṣẹ́ yín. A mọ̀ retí yín o. Thank you. God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.